Àjò sọ́run ò rọrùn. Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé. Ìrìn àjò sọ́run ò jìn o. Bàbá mi máa má jẹ́ kú sọ́nà o bí àjọ.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ó jìn, ó jìn o.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Ẹ mọ̀ rọrùn o.
Ìrìn àjò sọ́run ò jìn.
Ayérayé dákun gbàdúrà mi o.
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́run jìn.
Má jẹ́ ayérayé.
Ọpẹ́ àwa láàyè, àtúnpàdé láyọ̀. Ọpẹ́ àwa láàyè, àtúnpàdé láyọ̀. Ojúkojú àríra láyọ̀, hallelujah o, àwa dúpẹ́. Ọpẹ́ ni fọ́lọ́run ọba àjùlọ, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, Ọlọ́run tó lágbára láyé àti lọ́run. Òun nìkan náà ni gbogbo ọpẹ́ yẹ fún. Kí nìdí tá a fi ń dúpẹ́? Kí nìdí tá a fi ń yọ̀? Òun náà ni pé a dágbére lọ́sẹ̀ tó kọjá pé tó bá tún dọjọ́ mẹ́jọ, a ó máa pàdé. Ọlọ́run sì gbà fún wa bẹ́ẹ̀. Kì í ṣe pé a mọ̀ ṣe o, kì í ṣe pé a pé débẹ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ la rí gbà. Òun ló fà á tí mo fi kọrin ẹ pé ẹ̀yin náà rèé, èmi náà rèé, a tún pàdé láyọ̀. Lórí ètò wa, ètò yín, a pàdé lọ́sẹ̀ yìí, Ìrìn Àjò Ìgbàgbọ́. Ìrìn Àjò Ìgbàgbọ́ náà ni ètò tó ń dé sí ojú amóhùnmáwòrán yín gẹ́gẹ́ bí ẹ ti mọ̀. Orúkọ mi, Adúródọlá Ṣeun Timothy, ọmọ bàbá Àpọ́stélì. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, lórí ètò yìí, a máa ń gbé àwọn àgbàlagbà, àwọn ènìyàn tí wọ́n ní ìmọ̀, tí wọ́n ní òye, èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn bí èèyàn láti là wá lọ́yẹ̀, ká lè kẹ́kọ̀ọ́, ká lè kọ́gbọ́n látara wọn ní àti pé ká lè rí àwọn nǹkan kan tó lè wúlò fún wa tá a máa dìmú látara wọn nípa ìrírí wọn, ìlàkọjá wọn àti bí wọ́n ṣe ṣẹ́gun àti bó ṣe borí àti bí wọ́n ṣe dàgbà. Gbogbo ẹ̀ la máa rí kọ́ nínú ètò. Bákan náà lónìí, a tún gba àwọn àlejò tí wọ́n làmìlaka lórí ètò lénìí. A wà lọ́dọ̀ òun bàbá àti màmá wa, Pastor Moses Olúwaṣọlá àti díákónì olùrànlọ́wọ́ wọn Mary Olúwafúnmilọ́lá Kọ́láwọlé ní àdúgbò Olúyọ̀lé, Ìbàdàn, Olúyọ̀lé District la wà yìí, under Òkè Àdó area, Ìbàdàn Metro. Ibẹ̀ ni ibi tá a fi kalẹ̀ sí lọ́wọ́ yìí láti fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ lẹ́nu bàbá àti òun màmá wa tí a ti fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Ẹ jẹ́ n ṣí aṣọ lójú àwọn àlejò wa. Ṣùgbọ́n kí n tó ṣe yẹn, ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé pé ètò yìí nílò ìrànlọ́wọ́ yín. À ń fẹ́ kẹ́ bá wa dòwò pọ̀. Kí lóhun tẹ́ fẹ́ gbé fún aráyé kán bá yín rí? Kí lóhun tẹ́ fẹ́ fi hàn fún aráyé lórí owó tí pínní, lórí owó tí ò tó nǹkan, à bá yín fi hàn àwọn ènìyàn, a ó sì bá yín polówó ẹ̀, ẹ sì rí i pé àjẹ́ abùgbàjẹ́. Ẹ jẹ́ ká bọ́ sí àgbàmì ètò náà. Mo láyọ̀ láti fi hàn yín bàbá wa àti màmá wa, MOMO làwọn méjèèjì, Kọ́láwọlé tí mo ti dárúkọ wọn. Bàbá àti màmá, ẹ kú dédé àsìkò yìí mà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun mọ́mì. Olúwa kúṣẹ́. Ẹ̀yin gan náà ló yẹ kí n kí kúṣẹ́ Olúwa. Torí ẹ̀yin lolùṣọ́ àgùntàn wa lọ́wọ́ yìí. Ẹ kúṣẹ́ Olúwa sà àti mà. Olúwa túbọ̀ máa ṣagbára dọ̀tun. Ṣé àlàáfíà la bá yín mà? Ṣára mókun. Olúwa ṣeun. Bí ẹ̀yin àgbà tí ṣe máa ń sọ pé oní nǹkan làjẹ́ ó ṣe, màá fẹ́ kí ẹ dárúkọ yín ní kíkún fún àwọn aráalé. Bó tilẹ̀ jẹ́ pé ẹ ti sọ fún mi náà, ó tún lè ní àwọn orúkọ kan tẹ́ ẹ sọ fún mi torí official name lélẹ́yìí, orúkọ ìbílẹ̀ lè wà, oríkì gan lè wà. Tẹ́ ẹ bá sì mọ oríkì yín, ẹ lè kíra yín pàápàá. Ẹ dárúkọ yín fún àwọn aráalé, ibi tí a bí yín sí àti ìgbà tí a bí yín. Ẹ bá àwọn aráalé sọ̀rọ̀.
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Wòlíì Ìpínlẹ̀ Òkè Àdó Moses Olúwaṣọlá Kọ́láwọlé. Orúkọ tí àwọn èèyàn mọ̀ mí sí ní Kọ́lá. Ìyẹn ni orúkọ tó wà popular títí dé Èbúté Mẹ́ta.
Oh.
So, ẹ ti gbọ́ Kọ́lá Kọ́lá. A bí mi ní ìlú Ọ̀tàn Ilé ní Ọbọ̀kún Local Government. Sì bí mi ní ọjọ́ 3 oṣù kínní ọdún 1945.
Wow. 80 years of age. Ẹ̀yin ará ilé, ẹ ti rí pé kì í ṣe ọ̀jẹ̀ wẹ́wẹ́ la tún gbé wá sórí ètò lénìí. Bàbá 80 years of age. Ẹ bá ti gbọ́ náà láti 1945 títí di àkókò tá a wà yìí, ó jẹ́ 80 ọdún gẹ́rẹ́gẹ́. Bàbá, Olúwa túbọ̀ bàbá lọ́rọ̀ ẹ̀mí yín sà.
Àmín.
Èyí tó pọ̀ tó kù nínú ọjọ́ ayé yín, àlàáfíà tó kún àtagbára lẹ́ fi lò ó.
Àmín.
Ẹ ní ṣàìsàn.
Àmín.
Ẹ ṣé gan ni sà. Ibo ni a bí yín sí? Ìlú ibo ni a bí yín sí?
Ọ̀tàn Ilé.
Ọ̀tàn Ilé nílùú wo? Ìlú Ọ̀tàn Ilé wà?
Ó wà ní Iléṣà.
Ah, okay. Ọ̀tàn Ilé ní Iléṣà.
Ìjẹ̀ṣà land.
Ìjẹ̀ṣà land. Okay. Ah, that's good. That's good. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ sà. Báwo ni ìdàgbàsókè yín nígbà tá a bí yín tẹ́ ẹ fi dàgbà, ní ìdàgbàsókè yín yẹn, kí làwọn nǹkan tí ẹ ṣe?
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun sà.
Wọ́n ní ẹni tí Ọlọ́run pa, ẹ̀dá kò lè pa. Bàbá tó bí mi, mi mọ̀.
Ẹ mọ̀?
Ìgbà tó pé tí mo pé mo oṣù 3 ló jáde láyé. So, màmá tó bí mi ló wá ń gbé àjàgà yẹn, ló sì ń rò ó. Wọ́n sì bí ẹni mẹ́rin ṣáájú mi. Ọkùnrin mẹ́ta, obìnrin kan. Obìnrin yẹn ni mo tẹ̀lé. So àwọn mẹ́ta tó kù, àkọ́bí wa, ìyẹn náà ò pẹ́ púpọ̀. Tó ń lọ bí nǹkan bí 50 years jáde láyé.
Ó ń lọ bí ọmọ ọdún mélòó?
Nígbà yẹn ó ń lọ bí ọmọ ọdún bí 50 ọdún lé díẹ̀.
Okay, 50. Okay.
Ló jáde láyé. Tó wá kù àwọn mẹ́rin. So náà àwọn mẹ́rin yẹn, èyí tí obìnrin tẹ̀lé, ìyẹn jẹ́ alàgbà nínú ìjọ.
Ẹ̀yin kọ́ ni àbígbẹ̀yìn?
Èmi làbígbẹ̀yìn.
Torí ẹ ní ẹ̀gbọ́n mẹ́ta lẹ ní.
Ẹ̀gbọ́n mẹ́rin.
Mẹ́rin.
Ọkùnrin mẹ́ta.
Okay, obìnrin kan.
Obìnrin kan. Obìnrin yẹn ni mo tẹ̀lé.
Okay.
Èmi ni àbígbẹ̀yìn wọn.
Okay. So ìkan padà tó jákọ̀bí.
Àwọn nígbà tó ń lọ, ó náà ti gbéyàwó kó tó di pé.
Kó tó di pọ́n ṣàìsí ló fi wá ku ẹ̀yin mẹ́rin. Okay.
Àwọn mẹ́rin la wá ń, àwọn bá wa yí. So bàbá sì ran màmá mi lọ́wọ́ tó láti fi pé gbogbo ipá tó ní, agbára tó ní, ó lò ó láti fi pé a survive.
Ẹ ṣeun sà. Ní ìdàgbàsókè yín láti kékeré nígbà tá a bí yín, bóyá ẹ kọ́ṣẹ́ ni o, láti bí ọmọ ọdún 1 sí bí ọmọ 15 sí 20, kí ni àwọn nǹkan tí ẹ gbé ṣe nígbà yẹn?
In fact, oko ni mò ń lọ.
Iṣẹ́ oko lẹ Olè ló bọmọ jẹ́.
Iṣẹ́ oko ni mo ṣe. Ṣùgbọ́n nígbà tí Awólọ́wọ̀ dé, tó dá ilé ẹ̀kọ́ sílẹ̀, ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ Ní 1995, mo ní àǹfààní láti lè ká lọ sí school díẹ̀.
Ẹ̀kọ́ ọ̀fẹ́.
So mo lọ, mo ka primary six. Lẹ́yìn yẹn, kò sí ìrànlọ́wọ́ tó lè sọ pé mo fẹ́ tẹ̀síwájú.
Bí 85.
Ṣùgbọ́n ìgbà tó iṣẹ́ tó lè ràn lọ́wọ́, mo tó padà sóko náà ni. So ìgbà tó di 1960, mo jáde school ní 1961. Ó di 1965, a ní ẹnìkan ní tòsí ọ̀dọ̀ wa, tá pé bẹ́ẹ̀, ó wà ní Ìmẹ̀sí Ilé.
Ọmọ Ìmẹ̀sí Ilé, orúkọ wa pè ní Fámilúsì, photographer ni. Ìyẹn ló wá request fún mi pé kí wọ́n jẹ́ kí n máa bọ̀ lọ́dọ̀. So mo fi wá lọ, mo lọ kọ́ṣẹ́ ọdún 3 lọ́jọ́ photographer. So mo ṣe yẹn títí di 67.
Iṣẹ́ kí lẹ kọ́ yẹn sà?
Photographer.
Photographer, okay.
So
Iṣẹ́ àyàwòrán.
Àyàwòrán. So ìyẹn mo ṣe. Ìgbà mo parí, mo tún padà wálé, mo tún lọ sí oko padà. Kò sí owó láti fi ra irinṣẹ́, kò sí kankan. Mo kàn ṣáà rí pé ìgbà ayé yẹn ó dáa láì gbọdọ̀ wí. So mo wá ní ọ̀rẹ́ kan tá a jọ wà láti kékeré. A pe orúkọ ẹ̀ ní Israel Ògúnṣínà. Ó wà lébùté Mẹ́ta. So a máa ń kọ lẹ́tà síra wa. Kò tí ì sáyé fóònù. Àwọn lẹ́tà máa ń lọ. So bẹ́ẹ̀ ni a ti tẹ̀síwájú láti rí pé mo wá sọ fún pé òun wá wá sékòó. So mo wá sọ pé mo fẹ́ kúrò nílé o. So wá wà níbẹ̀. Láti ní 1968, May 9, mo kúrò nílùú tí mo wá sí Èkó ní Èbúté Mẹ́ta. So Èbúté Mẹ́ta mo ti wá lo gbogbo ọ̀dọ́ mi. So Èbúté Mẹ́ta yẹn, bí mo sọ fún yín, Kọ́lá ni wọ́n mọ̀ mí. Àwọn èèyàn ló ṣọ̀tẹ̀ o. So Kọ́lá, Kọ́lá. Ẹ̀tẹ́ ẹnìkan wà tá a pè ní Ẹ̀dà Fadéṣeré, Fadéṣeré lébùté Mẹ́ta. Ìyẹn ò pè mí ní Kọ́lá, Ṣọlá ló máa ń pè. Wọ́n ti ní Ṣọlá. So mo ṣe wà níbẹ̀ nìyẹn tí mo fi kúrò ní ìlú.
Lẹ fi wá sí Èbúté Mẹ́ta.
Èbúté Mẹ́ta ní 1960.
Yeah. Ìgbà tí ẹ wá dé Èbúté Mẹ́ta yẹn, kí lẹ̀ ń ṣe ní Èbúté Mẹ́ta?
Ìgbà tí mo dé Èbúté Mẹ́ta, mò ń gbìyànjú kí n ríṣẹ́. So àbúrò mi kan wà, obìnrin. Ó fẹ́ bá mi get iṣẹ́ journalism, àwọn tó máa máa yàwòrán káàkiri. So ó ti, ọ̀gá tó rí, ó ti ṣètò owó tó fẹ́ gbà á ti fún un. Ṣùgbọ́n ó wá ní kí àbúrò mi wá kóun lò ó.
Kóun?
Kóun ó lò ó.
Oh.
Kémi tó lè wọlé. Ó ti fẹ́ gbà mí wọlé.
Lẹ́yìn tó ti gbowó.
Lẹ́yìn tó ti gbowó, ó tún fẹ́ lo àbúrò mi. Ẹ̀ wá ní a.
Àbúrò yín dẹ̀ jẹ́ obìnrin.
Obìnrin. Ẹ̀ wá ní, nígbà yẹn náà kò tí ì marry.
Okay.
Ẹ̀ wá ní rárá o, wá jẹ́ tìyẹn ni.
Díṣẹ́ mú o.
Mo mú iṣẹ́ yẹn lọ́wọ́. Nígbà tó wá sọ fún mi, mo ní láéláé, má dán wò, torí tèmi, má dán wò. Ibi tọ́lọ́run bá máa mú mi dé, màá dé bẹ̀. So ó lè pẹ́ o, ó lè yá. So bí ẹ ṣe kúrò nìyẹn. So mo máa ń lọ káàkiri, bí ẹni ṣàgbà ṣe nǹkan kan, bá rí iṣẹ́ pé màá ṣe. Ìgbà tó tún yá, mo wá lọ, a pe man kan ní Elijah Yarumọ tó kú yìí. Ó wà lébùté Mẹ́ta tó ń ṣiṣẹ́ fọ́tò. Ó kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá kan bẹ́ẹ̀. So wọ́n á lọ bẹ̀. So mo ní kámẹ́rà kan tí n bá ya fọ́tò, màá gbé lọ sọ́dọ̀ wọn, wọ́n á bá mi fọ̀. So ìkọ̀ọ̀kan tí n bá rí, màá gbé lọ́dọ̀ wọn, wọ́n á bá mi fọ̀. So ibi tí èmi pẹ̀lú Yarumọ tá ti mọ́ra nìyẹn. Tá wá di ọ̀rẹ́ tímọ́tímọ́. So kò fi mí ṣeré, èmi náà ò dẹ̀ fi ṣeré. Òun wá ti wá wọṣẹ́ ṣáájú mi.
Okay.
Torí ó ti lọ, ó ti wọṣẹ́ ṣáájú mi. Ìgbà tó máa lọ wọṣẹ́, ó sọ fún mi pé òun ò ṣe fọ́tò mọ́ o. Òun fẹ́ tẹ̀síwájú. Mo ní kò burú. Ó ìgbà tó di 1980.
Mummy ń ràn yín lọ́wọ́.
Ṣé tẹ wọṣẹ́ lẹ fẹ́ sọ? 1992.
Hmm?
92.
No, kì í ṣe. 1981, 1980. Olúwa lo Olùṣọ́-àgùntàn Bámgbóyè. Ọmọ bàbá, àna bàbá Adégbóyèga.
Okay.
Láti bá mi wáṣẹ́ sí railway.
Okay.
So mo wá wà níbẹ̀ railway yẹn. Ibẹ̀ mo ti wá ń ṣe iṣẹ́. So àsìkò yẹn náà ni mo kúrò ní Èbúté Mẹ́ta torí ilé. So ó jẹ́ pé bá mo wá wá sí ilé sí Mile 12.
Okay.
Pẹ̀lú mo ṣe ń jọ́sìn ní Èbúté Mẹ́ta.
Láti Mile 12 lẹ ti máa lọ sí Èbúté Mẹ́ta lọ jọ́sìn.
Bẹ́ẹ̀ni. Ìgbà wá di ọjọ́ Sunday, màá bá Evangelical Party. Mo jẹ́ Evangelical Party ní 1976 l'Ébúté Mẹ́ta. Now, nínú ìrìnàjò ká sin Ọlọ́run, tẹ́yìn bá ní ẹ̀bùn kan, kò lè fi pamọ́. Olúwa fún mi ní ẹ̀bùn orin. Now, a fẹ́ àwọn ní ìgbà yẹn, Èbúté Mẹ́ta, tó bá ṣe lẹ́gbẹ́ akọrin, tó bá jẹ́ pé ẹgbẹ́ ajé ló wà, àwọn akọrin wọn ní kọrin fún ẹ. Ẹgbẹ́ ajé ló máa kọrin fún ẹ. Òfin tí mo bá ń bẹ̀ ń gbà nìyẹn. So torí mi ti join akọrin ní 1978, sorry, 1969. Ọdún kejì tí mo dé, mo ti join akọrin. Ọdún kejì náà mo ti join ẹgbẹ́ ajíhìnrere. Àwọn tẹ̀síwájú. So ìgbà tí ẹni yẹn fẹ́ ṣe ìyàwó, àwọn wá wẹ́n tó máa compose orin ní ajíhìnrere. Ẹgbẹ́ ajẹ́rìí kò sẹ́ni èèyàn kan. Bàbá Adésínà wá dáhùn, Adésínà kan náà tó retire prophet. So àwọn ní ọ̀gá ẹgbẹ́ ajẹ́rìí ní àkókò náà. Ta ló lè kọ́ wọn lórí? Kò sẹ́ni tó dáhùn. Bóyá mo kàn gbọ́, mo ní bàbá, màá try, màá gbìyànjú.
Ẹ ṣeun daddy. Ẹ jẹ́ kí n dá yín lẹ́kun díẹ̀ ńbẹ̀ yẹn. Ní 19 kílẹ̀ ní ẹ fẹ́ kọ́ wọn lórin yìí?
1979.
Ní 1979.
69, sorry.
69. Torí ẹyẹ kan ò ń fò kó fapá kan fò. Ẹ̀yin àti mọ́mì lẹ jọ wà lórí ètò. Ẹ jẹ́ n bá mọ́mì náà sọ̀rọ̀ díẹ̀. A padà sí orí ọ̀rọ̀ ẹ fẹ́ kọ́ wọn lórin ní 1969 yẹn. Mò ń bọ̀. Mọ́mì, ẹ ǹlẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Kó tó di pé àkókò máa lọ, mo fẹ́ kí àwọn aráalé náà kọ́ mọ̀ yín. Mo fẹ́ kọ́ mọ̀ yín. So ẹ bá mi dárúkọ yín. Bọ̀ bẹ́ẹ̀ ṣe máa dárúkọ yín yẹn lélẹ̀. Kì í ṣe Kọ́láwọlé lẹ máa dá fún mi ní surname yín. Orúkọ bàbá yín tán bí yín, orúkọ wọn lẹ máa dá. So ẹ sọ fún wa náà orúkọ màmá yín, ibi tí wọ́n bí yín sí àti ọdún tó bí yín. Ó yá mà.
Ẹ ṣé.
Yes ma.
A bí mi ní Ìjú area.
L'Ékòó?
Ní Ìjú.
Ah, ọmọ Èkó ni mọ́mì o.
So ní Balógun Street yẹn, ibẹ̀ ni àdúgbò ilé wa, ibẹ̀ náà bí mi sí. Ọmọ ibẹ̀ ni màmá mi àti bàbá mi.
Ọmọ Ìjú yẹn.
Ìjú yẹn ni wá.
Ah. So ọmọ Èkó la lè pè yín báyìí. Ok. Ó yá mà.
So, ibẹ̀ la ti bí mi ní 1952. Orúkọ bàbá àti màmá mi ni èmi jẹ́ Olúwafúnmilọ́lá, Mary Olúwafúnmilọ́lá, ọmọ Rebecca. Màmá mi jẹ́ Rebecca, bàbá mi jẹ́ Samuel.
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 Ṣé surname ni Samuel yẹn?
Samuel ni bàbá mi gangan jẹ́, Adéyẹmí ni orúkọ wọn.
Okay.
Torí baálẹ̀ kan ní Ìjú yẹn ni bàbá mi. So bàbá mi jẹ́ Samuel Adéyẹmí. Ìjú yẹn láti bí mi. Mo lọ sí LA. Mo kọ́kọ́ ka primary ní Ìjú, Ìjú Primary School. Mo wá lọ sí ULA Grammar School. Ibẹ̀ ni mo ti ṣe secondary school ní Agége. Ìgbà tá a máa kúrò níbẹ̀, mo wá lọ sí Yaba College of Tech. Yaba yẹn, ibẹ̀ ni mo wà tèmi pẹ̀lú àwọn bàbá fi ríra.
Tẹ́ fi pàdé.
19
Ah, so school gan lẹ wà tí ẹ̀yin àti bàbá fi pàdé. Daddy, ṣé fọ́tò náà lẹ yà tẹ́ fi pàdé?
Ẹnu àwọn Èbúté Mẹ́ta náà ni mo ń lọ o. Màmá mi náà wà lÉbúté Mẹ́ta o.
Mo fẹ́ béèrè náà pé ìgbà tẹ́ ní baálẹ̀ ni daddy.
A ti wá lọ sí, màmá mi ti mú wa lọ sí Èbúté Mẹ́ta.
Ṣé daddy náà dẹ̀ jẹ́ member wọ́n wá church?
Bàbá mi ò kì í ṣe member, ṣùgbọ́n màmá mi deaconess ni wọ́n. Wọ́n ti fi Ìjú area sílẹ̀, wọ́n ti wá sí Èbúté Mẹ́ta.
Èbúté Mẹ́ta.
Ìgbà tí bàbá late.
Ìgbà tí bàbá wa ti lọ.
Oh, nígbà tí bàbá late, okay.
So,
Ṣé ìyàwó kan dẹ̀ ní baálẹ̀ ní?
Ìyàwó méjì ni wọ́n ní, ṣùgbọ́n màmá tèmi ni àkọ́kọ́.
Àkọ́kọ́, okay.
Màmá mi wá ti lọ sí Èbúté Mẹ́ta. Èmi pẹ̀lú wọn wá tẹ, a wá jọ lọ sí Èbúté Mẹ́ta pẹ̀lú àwọn àbúrò mi àti ẹ̀gbọ́n mi. Ibẹ̀ la wá wà. So mo wá ń gba Èbúté Mẹ́ta yẹn lọ sí Yaba Tech, ibẹ̀ mo ti lọ sí school. Bóyá mo tún wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní Yaba Tech yẹn.
Okay. Ẹ ṣé mà. So daddy, church ni ẹ̀yin àti daddy ti jọ pàdé báyìí. Okay. Kó tó di pa débi tí ẹ ti pàdé yẹn, mo fẹ́ kí daddy tẹ̀síwájú lórí ọ̀rọ̀ à ń kọrin ní 1969.
Ẹ ṣé.
Yes, sir.
So wọ́n wá kọ́ orin, wọ́n wá kọ́ olórin kan gbà náà.
Ṣé ẹ ṣì lè rántí orin yẹn?
Orin mo lè rántí.
Ó yẹ ẹ kọ́ wa náà báyìí.
Nínú ọgbà Édẹ́nì, Ọlọ́run dáadáa.
Orin ìyàwó.
Ọlọ́run sì wá fi Éfà.
A máa kọ́ fún Bọ́sẹ̀ ńgbà tí.
Ṣé olùrànlọ́wọ́ fún ní ìgbéyàwó mímọ́ ní àkọ́dá Ọlọ́run tó so àwọn méjèèjì tó wí pé kí wọ́n má bí sí i. So ẹsẹ̀ mẹ́rin lórí ẹni.
Okay.
Ẹ̀mí tí wàá lórin mọ́.
Nínú ó ti ilẹ̀ ti ta sí díẹ̀ náà. Ìtẹ́kọ̀ọ́ iná ìgbìyànjú tẹ̀tí ẹ̀ sì rántí. Inú ọgbà Édẹ́nì lọ́lọ́run dá Ádámù sí.
Bẹ́ẹ̀ni.
Ó fi Éfà tí pé kó máa bí sí.
Tí wọ́n tó máa bí ṣe kọ́ máa rẹ̀ ṣe.
Sí. Bọ́sẹ̀ rán mi létí o, a máa kọrin ìjọ wedding yẹn náà. Orin tí bàbá wa tó compose ní 1969. Ẹ ṣé gan ni, daddy sir. So ṣe ìgbà tí ẹ wá ń ṣiṣẹ́ ní rélùwé yẹn, ṣé ẹ ti gbéyàwó nígbà yẹn?
Mi ò tí ì gbéyàwó.
Ẹ ti gbéyàwó.
Ṣùgbọ́n nínú rẹ̀ náà ni mo ti.
Báwo ni Ok, báwo lẹ ṣe lẹ́yìn àti mọ́mì ṣe, báwo lọ̀rọ̀ yín ṣe wọ̀?
Ok, ẹ ṣe long story.
Ẹ jẹ́ á gbọ́ ní kúkúrú ṣá, torí a fẹ́ kẹ́kọ̀ọ́ níbẹ̀.
A jọ wà lébùté Mẹ́ta. Ṣùgbọ́n ò kì í ṣe ẹgbẹ́ akọrin. Mẹ́bà jẹ́ ọ̀nà ajẹ́rìí.
Mọ́mì, kí ló tẹ̀yìn ò join choir ńgbà yẹn?
Iṣẹ́ ò jẹ́ o. Àti pé àbúrò mi, last born màmá wa, òun wà nínú akọrin, Bọ́sẹ̀ ló ń jẹ́. Òun wà ńbẹ̀, so èmi ò tiẹ̀ ní interest sí gbogbo nǹkan bẹ́ẹ̀.
Kẹ́kọ̀ọ́ ṣáà wọnú ilé ìjọsìn, kẹ́ ẹ ṣe ìsìn, Kọ́ ṣe rọ̀ fẹ́ kẹ̀dẹ̀ gbé báíbù yín.
Kémi lọ ń tèmi ni.
Ok, daddy, ó yá, báwo lẹ ṣe?
Ó ti kọ́ ń gbé Abẹ́òkúta Street lébùté Mẹ́ta, 138. Ṣùgbọ́n ìgbà tó yá tí ọ̀rẹ́ mi tá a jọ ń gbé tí mo wá bá lÉkòó, ó ṣèyàwó, ó kó lọ sí Òṣòdì. Ibẹ̀ ló ti ó mú ìyàwó ẹ̀ lọ. Lẹ́yìn tí a parí ìgbéyàwó, èmi wá ń gbé ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ìgbà tó yá tí èmi pẹ̀lú olùṣọ́-àgùntàn M.I. Adébáyọ̀, wòlíì lòun náà, ó ti kú báyìí. So àwọn la jọ kọ́ jọ ń gbé yẹn, máa ṣe nílé búrẹ́dì. So a jọ ń manage ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ìgbà tó yá, ilé òun kúrò ńbẹ̀, ó wá sí Mile 12. Èmi náà wá kúrò ńbẹ̀, mo wá lọ sílé bàbá Adégbóyèga. Mo ní ọ̀rẹ́ kan ńgbà náà tá à ń pè ní Pásọ Afọlábí. Pásọ Afọlábí Àlàbí. Òun ló wá mú kí n máa bọ̀ lọ́dọ̀ òun. So mo fi wá ń gbé lọ́dọ̀ ẹ̀ pẹ̀lú ẹ̀. A jọ ń gbé. So ìgbà míì tó bá ránṣẹ́, èmi á wà nílé. Ìgbà tó yá tí àkókò tó, in short, wọ́n wá transfer ẹ̀ lọ sí Àpápá, Tọ́nà area. Ìgbà yẹn kò tíì di district. Ajíhìnrere náà ló dá bẹ́ẹ̀ lẹ̀. Kò fà ṣe Ẹdó, kò ló dá bẹ́ẹ̀ lẹ̀. So ó sì wà nínú àjọ wà náà ẹgbẹ́ ajíhìnrere lébùté Mẹ́ta tí wá. So Olúwa sì lò wá púpọ̀ bẹ́ẹ̀. Tí wá yẹn ló wá dá gbogbo Ìkòròdú, láti Onígbòǹgbò. Another story nìyẹn. Ẹ kí n fi lẹ̀.
Torí báwo lẹ ṣe pàdé mọ́mì?
Ọmọ náà mo fẹ́ sọ yìí. So àwọn gbé, àjọ gbé Èbúté Mẹ́ta ni. So èmi nígbà tó yá, mo wá gbé tí mo gbélé bàbá Adégbóyèga. Àwọn gbélé bàbá Akínsọ̀yà. Fẹ́ẹ̀sì ló wá lọ́wọ́ la ilé wa láàárín.
Kì í ṣe Akínsọ̀yà o, Bájọmọ.
Bàbá ìjọba, sorry. Fẹ́ẹ̀sì ló wá ló là láàárín. Ṣùgbọ́n kì í ṣe pé mo ní tẹ̀sán àti pé mo fẹ́ fẹ́ wọn gbà yẹn. Mo sì jẹ́ photographer. Tó nǹkan tó bá fẹ́ ya fọ́tò, máa ń invite mi. Màá ya fọ́tò mi, màá dẹ́ gbowó, màá lọ tèmi. Bẹ́ẹ̀ ni. So torí kò sí lọ́kàn mi pé fẹ́ fẹ́ wọn. So mo Bájọmọ yẹn, òun ni aṣáájú àwọn ẹgbẹ́ obìnrin ní Èbúté Mẹ́ta section. Nígbà tá a wá ní section yẹn, Èbúté Mẹ́ta, Sùúrùlérè, mo ṣe lọ sí Àpápá bẹ́ẹ̀ yẹn, wá sí Ìkòròdú, section one nìyẹn. Section two bẹ̀rẹ̀ láti Òṣòdì lọ sí Agége, lọ sí gbogbo side ibẹ̀ yẹn nígbà yẹn. So àwọn méjì táwọn yà wà ní Èbúté Mẹ́ta tá wà lẹ́kọ̀ọ́ nìyẹn. Tá bá fẹ́ ṣe convention, section one, section two. So màmá yẹn sì, màmá tó jẹ́ olórí àwọn ẹgbẹ́ obìnrin, màmá Bájọmọ, ó fẹ́ràn mi púpọ̀. So wọ́n á lọ sílé wọn. Then ó dẹ̀ máa jẹ́ nìkan tó máa lọ, kò sí ilé ọmọ ìjọ tí mi mọ̀ l'Ébùté Mẹ́ta lásìkò yẹn. Torí bẹ́ẹ̀ bò tọ́lọ́run fún mi, máa lọ láti ibìkan. Tí bá rẹ́ni tí ó dàbí pé ó sick tàbí tára kìíní, màá wá church, màá wá sọ fún bàbá Adésínà, òun ni assembly pastor. So bí a ṣe ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. So tó bá dẹ̀ fẹ́ ṣe nǹkan, nígbà yẹn mo ti join akọrin.
Mo ń gbọ́ yín sà.
Mo ti join akọrin. Èmi àti Ẹ̀dá Adétòmọbí àti Ọlọ́run nípa, àwa mẹ́ta la máa ń kọ́ ní orin. So but èmi gan mo kọ́ wọn lórin jù.
Ṣé ẹ sì lè rántí díẹ̀ nínú àwọn orin yẹn?
Ṣé àwọn orin? Ṣé wàá kọ́ kẹ́kọ̀ọ́ ni?
Mo fẹ́ kẹ́ kọ́ ni. Torí àwọn tí wọ́n bá wò wá lẹ́sìn tó jẹ́ àwọn ẹlẹgbẹ́ yín torí ọ̀fẹ́ sì ní kán lè rí yín wò, wọ́n á rántí pé òótọ́ ni bàbá ló kọ́ wa lórin ìgbà yẹn.
Ẹ fìyìn f'Olúwa, ẹ̀yin ẹni rà padà láyé. Ẹ ké Hòsánà sólúwa ọba wa ni. Ẹ fìyìn f'Olúwa, ẹ̀yin ẹni rà padà láyé. Ẹ ké Hòsánà sólúwa ọba wa ni. Jésù wá sínú ayé láti rà wá padà, kò jẹ́ ká gbégbé o, ó mú wa lọ sílé ògo. Gbogbo ayé ẹ yọ̀ kẹ́ dúpẹ́, ẹ gbé Jésù ga, olóore wa ni.
Ẹ ṣeun sà, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ah, ó ga o. Àwọn èyí tá à ń pè ní ìrírí lẹ̀ ń fún wa lénìí, memory lẹ̀ ń dá padà wá fún wa yìí. Wọ́n gbà pé àwọn ará Lagos area, àwọn Èbúté Mẹ́ta tó bá ń gbọ́ orin, àwọn tó jẹ́ àgbà nínú wọn, wọ́n á máa rántí. So ní kúkúrú jùlọ torí àkókò, so báwo lẹ ṣe pàdé màmá?
Mo ti kúrò l'Ébùté Mẹ́ta. Mo ti wà ní Mile 12 torí ilé. Now, ẹ máa pàṣẹ obìnrin, ó ṣiṣẹ́ ní lọ́nà. Ó ṣiṣẹ́ lọ́nà ní lákòókò yẹn.
Ta ni?
Pastor Òmìnirín.
Pastor Òmìnirín.
Òmìnirín, ok.
Ó wà ní north báyìí.
Wọ́n sì kéré ńgbà yẹn.
Ó wà ní north. So èmi pẹ̀lú wọn náà àjọ ń, wọ́n ti jẹ́ pé àjọjọ́ méjì ṣayẹ. So àjọ máa ń.
Ọ̀rẹ́ yín wọ̀.
So àwọn náà dẹ̀ máa ń lọ sọ́dọ̀ wọn fún àdúrà àbí nǹkan mi. Òun ló fi ṣe bàbá. So èmi ò dẹ̀ mọ̀ bá ṣe ń bóbìnrin sọ̀rọ̀ fún ara mi o, pé mo fẹ́ fẹ́, mi ò mọ̀ bá ṣe. But mo lè fẹ́ yàwó, mo lè fẹ́ yàwó fẹ́. Ní bá rí i pé ọba tó wà pé lágbájá owó mi, màá pè, màá bá sọ̀rọ̀. Tàbí bá ní lágbájá yìí ò ṣe fẹ́ lágbájá. Mo máa ṣe ẹ̀bẹ̀ tí kò wá ṣe fún ara mi.
Ẹ mọ̀ ṣe.
Ẹ̀yẹ lẹ ti mọ̀. So òmìnira wá pè mí jọ́kọ̀ pé ta ló ń fẹ́? Mo ní mi ẹni tí mo fẹ́ mi tí ì níyàwó. Bẹ̀rẹ̀ tí mo fojú sẹ́nìkan lára. Kò ní mi nìkan kan. Torí nígbà Palmgrove náà ṣiṣẹ́. Náà ti ṣe lọ́fíìsì wọ́n wà.
Ìyẹn mọ́mì.
Omi pàṣẹ òmìnir.
Ok, òmìnirin yẹn, ok.
Èbúté Mẹ́ta náà dẹ̀ ń gbé. So wọ́n wá ní kí n wá rí òun jọ́ kan, mo wá rí. Wọ́n á ní òwe báyìí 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 báyìí. Àwọn ló sọ pé mi ò ṣe fẹ́. Mo ní mo mọ̀ dáadáa ṣùgbọ́n màá lọ lé wọn. Mo ní mi ò rò pé ó lè bọ́ sí. Nítorí kí ló dé? Àtijọ́ a máa ń jọ ń ra ṣe kíní, mi ò bá wọn sọ̀rọ̀ pé wọ́n lọ dà ní kí n má worry. So mo tó yá o, ó tó pè mí, ó ló dá ní kí n lọ bá wọn, kí n bá wọn sọ̀rọ̀ pé mo fẹ́ fẹ́ wọn. Kí n lọ bá wọn pé mo fẹ́ fẹ́ wọn. Ah! Mi ò lọ o. Gbó tó tó bí oṣù kan ó tó pè mí.
Ṣé o ti lọ bí tí mo ní kó lọ?
Wọ́n ní mi ò tí ì lọ, ní kí ló dé? Ó ní kò sáyè ni. Ó ní kí ni ò sáyè? Ó rà tó padà lọ. Mo ní mo gbọ́. Mo ti ṣiṣẹ́ mo ní reluwé, ní ṣe gbádẹ́kọ̀ ní reluwé lébùté Mẹ́ta. Kí n dẹ̀ bọ́ sí ọ̀dọ̀ wọn kí n sọ̀rọ̀. Mo ní mo gbọ́, mi ì dáhùn. Ìgbà tó dìgbà kẹta wá bínú pé òun mi ní kó lọ báyàn, kó lọ, kíní kan gbà wọ́ gbà kíní kan ó dá mọ́ ní wàá. Mèdè mi ò dẹ̀ kí fẹ́ kí èmi pẹ̀lú èèyàn jà. Lóòótọ́ mo dé ọkàn mo wá lọ sọ́dọ̀ rẹ̀. Ìgbà tí mo dé bẹ̀ mo jókòó, àjọ kíra, àjọ wò náà ni. So ìgbà tó yá, ó fún mi ní Coca-Cola mo mú. Ó ṣe tí mo ṣe, mo tún dìde. Ó dàbọ̀ o.
Mọ́mì, sẹ́yìn tí mo ń tọ́ bá wá gbà yẹn.
Ìgbà tó jẹ́ pé photographer ni wọ́n, wọ́n máa ń ya fọ́tò, yà mí fọ́tò, yà mí fọ́tò náà máa ń pè wọ́n lẹ́yìn.
Ẹ̀bọ̀n ìsìnjọ́ tó wà yìí wọ̀n wá ya fọ́tò.
Àti ẹ̀ pé wọ́n kàn wá ya fọ́tò, wọ́n kàn dé sínú pálọ̀ ìjọ yẹn, wọ́n jókòó.
Wọ́n náà jókòó.
A ṣe wọ́n lálejò, Wọ́n lọ.
Ẹ̀yin náà ṣàlejò. Kì í dẹ́ ṣe pé ẹ̀yin náà ti gbọ́ fèrèfèrè kan pé bóyá bóyá bàbá Omirin ti ní mo ní kéèyàn kan wá kí ẹ o.
No, Bàbá yẹn ló wá pè mí later.
Later.
Pé ẹni tí òun ní kó wá sọ́dọ̀ mi. Mo ní ta ni? Ó ní choir master nínú ṣọ́ọ̀ṣì yín. Ah! Mo ní mi ò mọ ẹni tó jẹ́ choir master ńbẹ̀ o. Mo wá pe àbúrò mi yẹn, mo ní gbọ́ ta ni choir master yín? Ó ń ṣe bí màá tó ń pè ní yàmí fọ́tò tó wá sílé wa lánàá yẹn. Ah! Mo ní ah! Mo ní bàbá Òmìnirí máa ń sọ pé òun ní kó wá bá mi. Mo ní ìdẹ̀ mọ nǹkan tó máa sọ pé kó wá bá mi sí o. Ah! Mo ní àwọn yẹn ò ṣe category tèmi o. Àbúrò mi náà bá ní ah! Ìyẹn tiẹ̀ lò sí àǹtí mi. Ìyẹn ó ah! Àwọn àṣà àwọn ní suit kan ṣoṣo, àwọn tó pé coat kan náà mọ̀. Mo ní mi ò tiẹ̀ ní, èmi lọ sí ìlú òyìnbó tèmi. Meanwhile, màmá mi ti wá gbọ́ bí àbúrò mi ṣe ń sọ yẹn. Bàbá Òmìnirí náà sọ fún màmá mi pé kán jẹ́ kí Lọlá kó fẹ́ ẹ̀yìn àbúrò àwọn tó ń ya fọ́tò yẹn. Ní màmá bá sọ pé ah! Ó tiẹ̀ ti dá. Ẹ ò lọ sí anywhere àmọ́, ò ní lọ sí ìlú òyìnbó torí òun lè lọ kú kó tó dé. Mo ní tí ẹ bá kú ṣe bí àdẹ̀wálé wá ṣe tòkú yín. Ẹ wá ní kí n wá fẹ́ àwọn ní kóòtù kankan yẹn. Ah! Mi lè fẹ́ ẹni tó wọ kóòtù kan wá sí ṣọ́ọ̀ṣì tó jẹ́.
Choir uniform dẹ̀ ni.
No, wọn ò tiẹ̀ tí
Wọ́n ti máa lo uniform gbà yẹn.
Mi ò rò bẹ́ẹ̀. Wọn tí máa lò. But kóòtù kan ṣoṣo ní gbogbo wọn máa ń wọ̀ pátápátá, gbogbo àtàlàgbà everybody wọ́n gbà. Yeah.
Taste tí yín dẹ̀ high.
Ọ̀rẹ́ wọn kan náà wá sọ, ah! Ó ní Kọ́lá, ó ní ò lè fẹ́ ọmọ yẹn o. Tó bá tiẹ̀ fẹ́ pẹ́rẹ́, ó máa kúrò, kò lè dúró nílé ẹ o. Ah! Ṣé ìyẹn tiẹ̀ lè bímọ méjì fún ẹ? Ìyẹn náà tún wá sọ, tún sọ sétí ọ̀rẹ́ mi kan tó jẹ́ ọmọ Dickness Akínbórò. Yẹ́misí. Yẹ́misí náà wá bá mi pé ń gbọ́, o ò lè fẹ́ bọ̀dá òun. Mo ní ta ni bọ̀dá ẹ̀? Ah! Ó ní yàmí fọ́tò. Mo ní ẹ́, táwọn oní kóòtù kan yẹn, ah! Jọ̀ọ́ ọ̀nà mi jìn o. Ní màámi náà bá tún dìde, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Ah! Kí n jọ̀, ká, kí n jọ̀, kí n kó tí, kí n tiẹ̀ lè fọ́mọ nínú ìjọ àpọ́sítélì. Ẹ́n, ah! Kí n jọ̀ nǹkan kan báyìí ṣé wọ́n mọ̀ pé bàbá mi ó fẹ́ ìyàwó méjì nítorí pé ó jẹ́ chief ni. Nígbà tí ń lọ fẹ́yàn ń tà ń sìn, mo lè lọ fẹ́ tó máa fẹ́ ìyàwó ilé mi o, torí ẹ̀ ló ń ṣe kúrò níbẹ̀ o. Ah! Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Mo ní èmi ò tiẹ̀ dúró Nàìjíríà o. Ọ̀nà mi jìn o.
Màmá mi bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Àwọn náà bá tún ṣẹ̀ṣẹ̀ wá wá, wọ́n bá tún wá jókòó, tí wọ́n bá ti wá bí ẹ̀ẹ̀mejì, wọ́n máa jókòó, wọ́n ò ní lè sọ nǹkan kan.
Wọn ò ní sọ̀rọ̀.
Nígbò yá, àwọn pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn náà, wọ́n wá tún wá wá, wọ́n tún wá kí mi. Mo ní kí làwọn ará bí yẹn wá báyìí Ọlọ́run. Bàbá obìnrin yẹn ń sọ fún mi pé òun ti gbàdúrà sí i. Ṣé o ti gbọ́? Kọ́lá ló máa fẹ́. Ah! Màmá mi náà á sọ, màmá mi náà ti gbàdúrà sí o. N gbọdọ̀ má fẹ́ o. Ah! Màmá mi á lọ ra aṣọ oríṣiríṣi fún mi, á ra oríṣiríṣi nǹkan fún mi. Wọ́n fi ń bẹ̀ mí, mummy mi.
Ìyẹn Okay, mọ́mì yín.
Mo ṣe, ibo ni màmá, mo tiẹ̀ níbo ni bàbá náà tí ọkùnrin náà tiẹ̀ ti ń ṣiṣẹ́. Wọ́n ní ṣiṣẹ́ ní railways.
Reluwé.
Ẹ́! Mo ní lójú ọkọ̀ ojú irin. Tó jẹ́ pé wọn ò kí ń sanwó fún wọn nígbà yẹn. Ah! Màmá mi ṣe bí wàá dẹ̀ bá wáṣẹ́ sí Yaba Tech, tó bá mọ̀ pé wọ́n ń sanwó ní railways. Well, bí tí a ti bẹ̀rẹ̀ nìyẹn.
To cut the long story short, ká gé ìtàn tó gùn náà ní kúkúrú.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú gbogbo akọ yẹn ìgbà yẹn náà, èmi kọ́ oní kóòtù kan, oní sùtù kan, kiri kan, àwọn ń lọ lóyìnbó. Ẹ̀yin náà rè lórí ìjókòó yìí o, ilé àti ọ̀dẹ bàbá wa tí Ọlọ́run dẹ̀ tó ń tọ́jú yín.
Àbí o, Olúwa ṣeun.
Ògo ni fún Ọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn, ká bu omi mu. Ẹ̀yin ará ilé, mo rí pé ẹ̀ ń gbádùn wa lọ lẹ́sẹẹsẹ. A fẹ́ sáré dókè lọ́hùn. Tá bá padà dé, à ń tẹ̀síwájú lórí ètò náà. À ń bọ̀ wá.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà ni a fi dá ayé, ọ̀rọ̀ náà sì ń ṣiṣẹ́ agbára títí di òní. Láti mọ rírì àìlèdíbàjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, darapọ̀ mọ́ àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run ní tòótọ́ láti fi ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run hàn wá lórí ètò Ọ̀rọ̀ Iyebíye ní gbogbo ọjọ́ Sátidé ní dédé agogo 7:30 sí aago 8 alẹ́ bí wọ́n ó ṣe máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa iyebíye ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ iyebíye ni.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn, ẹ̀yin ará ilé. Mo ṣì wà ní àdúgbò Olúyọ̀lé ní Olúyọ̀lé District, Òkè Àdó area ní Ìbàdàn, Ìbàdàn Metro. Òun ni a ti ń dé bá àwọn bàbá wa àti màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, olùṣọ́ àgùntàn M.O. tí í ṣe Moses Olúṣọlá àti màmá wa M.O. bákan náà tí í ṣe Mary Olúwafúnmilọ́lá Kọ́láwọlé. Ẹ kúlé padà láti òkè lọ́hùn, bàbá àti màmá.
Ẹ ṣé púpọ̀ sà.
Ẹ káàbọ̀ sà.
Yes ma. Mọ́mì ni wọ́n ṣàlàyé bí wọ́n ṣe fi dádì ṣakọ tó jẹ́ pé mọ́mì tí wọ́n gan wọ́n nílò láti máa bẹ̀ wọ́n, láti máa ra ẹ̀bùn fún wọn, láti tù wọ́n lójú kó tó di pé pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, ẹ̀yin obìnrin, akọ yín ti pọ̀ jù. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, ọwọ́ dádì ló sì gbégbá orókè. Ilé bàbá wa ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí o, tí Ọlọ́run sì ń tọ́jú wọn. Ọlọ́run á sì túbọ̀ máa tọ́jú yín, mọ́mì.
Àmín Jésù.
Ẹ ṣé, ẹ kú sùúrù. Ní kúkúrú jùlọ, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa kí wá ní n tẹ́ fi wá padà gbà wípé ẹ máa fẹ́ dádì.
Ẹ ṣé.
Yes ma.
Ìgbà tí àwọn mummy mi ti bá mi sọ̀rọ̀ pé kí n fẹ́ wọn, kí n lè dúró nínú, wọ́n á ra aṣọ fún mi, wọ́n ra oríṣiríṣi.
Wọ́n ti ra oríṣiríṣi gift fún yín.
Pé kí n lè wà nínú ìran ológo ìjọ Àpọ́sítélì. Torí mo ti, ìgbà tí wọ́n ti mú mi lọ́rùn tí mo ti ṣọwọ́ ọ̀tún dàpọ̀ ńbẹ̀. Wọ́n á ní, à, ó yẹ kí n lè dúró nínú ẹ̀. Gbogbo àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi kò sí tó wá sí bá màmá wá. Àfi èmi, màmá mi ṣà ń fẹ́ bá ní kò burú. Mo ti gbọ́ kí àwọn ọmọ náà lè gbọ́ràn sí mi lẹ́nu. Mo ti gbọ́. Àwọn náà wá, ìgbà tán wá rí bí à pé màmá mi ti bá mi sọ̀rọ̀, pásítọ̀ mìíràn ti bá mi sọ̀rọ̀. Ọkàn tí wọn náà wá balẹ̀. Wọ́n wá lè wá sí ilé wa. Wọ́n á jókòó. Tán bá ń ti ibi iṣẹ́ bọ̀, wọ́n á yà. Wọ́n lè jókòó bí 15 minutes nínú parlour. Tó bá ti yá, wọ́n á dẹ̀ máa lọ sílé. Ẹ ju gbogbo ẹ lọ, màmá mi, ó bá mi sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nítorí pé mo fẹ́ kí ọmọ náà gbọ́ràn sí mi lẹ́nu. Mo wá gbà pé kí n fẹ́ Bọ̀dá Kọ́lá, táwọn ń pè ní Yàmí Fọ́tò. Mo wá gbà kí n fẹ́ wọn. Bí a ṣe bẹ̀rẹ̀ sí ní bára bọ̀ nìyẹn.
Dádì,
Sir.
Ṣé ẹ lè rántí ìgbà tí ẹ ṣe ìgbéyàwó?
Mo rántí dáadáa.
Ẹ sọ fún wa sir.
A ṣe ìgbéyàwó ní December 18, 1984.
82.
82, December 18, 1982, Èbúté Mẹ́ta.
1982. 43 years ago.
Ni a ṣe ìgbéyàwó.
Ní Èbúté Mẹ́ta yẹn náà. Wow.
So ìgbéyàwó yẹn, oríṣi àgbẹ̀ akọrin mẹ́ta ló dìde láti kọrin fún wa. Mẹ́rin ni, ṣùgbọ́n ìjọ tí mo lọ ní Kòsọ̀fẹ́, àwọn náà kọ̀ọ̀kan.
Ok, ìgbà tẹ́ ti dé Mile 12 ẹ lọ.
Àwọn tí wàá dó àwọn tó gbà tí mo rí pé wàhálà pọ̀ jù fún mi ní Èbúté Mẹ́ta. Pápátá ọjọ́ Sunday kan tí a parí ìsìn ní aago 8, òjò rọ̀ ọjọ́ yẹn.
Sójú yẹn ló jẹ́ kí ẹ parí ìsìn láago 8. Lẹ́yìn tẹ́ parí ìsìn láago 8, ìsìn alẹ́ lọ́jọ́ Sunday.
Ìsìn alẹ́. A máa bẹ́ẹ̀ láago A parí láago 8. Wọ́n wá di ọjọ́ testimony.
Oh.
So torí a máa ń kọrin náà ní átẹ̀mù lálẹ́. Mo sì jẹ́ kan náà tó kọrin ègbè. So ǹjẹ́ mo kọrin ègbè nígbà tí Adégbùsì yìí tó ti ní àǹfààní torí ó máa lọ sóko. So ó jẹ́ wọ́n kọ́ wá fi orin rẹ̀ pé kí n máa bá yẹn lọ lórí ibi táwọn lọ. Ìta bá dé ní ọ̀lẹ́, ìgbà míì wọ́n á kọrin, ìgbà míì á jọ kọrin. So ọjọ́ yẹn òjò rọ̀. After 8 tá a bá tá a jáde, tí mo dé Jẹ́bà, ayé mọ́lẹ̀ ni, kò sí mọ́tò. Òjò yẹn ṣe ń wọ, ó ń wọ. Ṣé o rí, a bá rí mọ́tò lọ mọ́, èrò wá pọ̀ ń bọ̀ sọ̀. Bí ó pẹ́ díẹ̀, mọ́tò méjì kan dé, wọ́n pe Kétu, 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 mo sáré wọ̀ kan náà. Èyí tí mo wá wọ̀ yẹn, mo mọ̀ pé Ọlọ́run ló pèsè ẹ̀. Tí mo bá ti dé Kétu, tá a bọ́lẹ̀, ó lóun ò lọ mọ́. Èkejì náà lóun ò lọ mọ́. Gbogbo àwọn mọ́lẹ̀ tó dé, wọn ò lọ, wọn ò lọ. Tó mo bọ́lẹ̀ Fádèyí, tó tá bá bọ́lẹ̀ ní Palmgrove, ó máa, èrò máa pọ̀ jù níbẹ̀ yẹn. Fádèyí yẹn èrò kì í pọ̀. Bẹ́ẹ̀ ni ní Palmgrove àti Onípáànù sórí. So olè dẹ̀ pọ̀ ní sáìdì ibẹ̀ yẹn. Wọ́n máa bọ́lẹ̀ ní Onífádèyí. Nígbà tí mo wá ń gbàdúrà Olúwa, ilé ìmọ̀ rẹ̀ ni mo lọ o. Mi ò lọ ilé aṣẹ́wó o, mi ò lọ ibi kankan o. Mo ń yá ń gbàdúrà bẹ́ẹ̀ ní bus stop. Ó pẹ́ díẹ̀ ní mọ́tò kan wá dé, ó da gbogbo èrò lẹ̀. Ó kọ́ lóun ò lọ ibì kan. Ẹ̀dẹ̀ mọ àwọn mọ́lẹ̀ yẹn, wọ́n tún bára wọn sọ̀rọ̀ pẹ̀lú driver àti conductor. Ẹ jẹ́ á gbé, ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká ṣe ọwọ́ kan ṣe jàre. Èrò wà ńlẹ̀ o, owó wà, àárọ̀ gbà kíní kan. So mo sì wà nítòsí. Kó ti ní kó tó pe tú lẹ̀. Ó pe ké tu yẹn kó tó pe délẹ̀. Mo ti wọlé, mo sì jókòó. That was 12 o'clock.
Lóru.
So bàtẹ́ máa, a máa dé Kétu. Kò tẹ̀ wá sí mọ́tò nǹkan. Mo láti fẹsẹ̀ láti Kétu lọ sí ilé mi ní Mile 12. Mo wọlé ní quarter after 1.
Wow.
So mi tẹ̀lé jọ máa.
So ìyẹn ni ò jẹ́ kẹ́ ẹ máa lọ sí.
Ó tó gẹ́, ó ní aludòrò kì í gbére. So ibi tí mo ti dúró nìyẹn. Tí mi lọ sí Èbúté Mẹ́ta, mo wá dúró. Kí tó dé, kí tó join wọn ní Kòsọ̀fẹ́ yẹn. Already wọ́n ti fi mí ṣe ọ̀gá akọrin. Torí kò sọ, wọn lọ́gàá akọrin. Gbogbo ayé.
Ọ̀gá akọrin náà dẹ̀ ní Èbúté.
Mi ti ẹ ṣọ̀gá akọrin bẹ̀tẹ̀, mo jẹ́ composer.
Okay.
Mo dẹ̀ wà popular ní akọrin. Kò sẹ́ni tó mọ̀ mí. So ọ̀rẹ́ mi tó bá mi sọ̀rọ̀ ó pè ní Ẹ̀dà Àṣàbí. Ó ní kí n máa bọ̀ pé kí n wá di akọrin mú, kóun di ẹgbẹ́ ajẹ́rìí mú. So ẹ̀fọ́ Ṣakílàńkó, òun ló wà ńbẹ̀ ìgbà náà, bóyá ẹ mọ̀. Òun ni, òun ló dàbí àpọ́sù ńbẹ̀. So ọjọ́ kan náà pẹ̀lú Àṣàbí wá dé. Wọ́n wá bá mi sọ pé kí n máa bọ̀, òbí ẹ̀bùn tí mo ní kí wọ́n máa lò ó bì kí a lè develop ìjọ yẹn. Mo sáà ni mo gbọ́, àwọn mi tí fọ́ léṣe. Ṣùgbọ́n ìgbà ọjọ́ tó jò ẹ̀rọ, mo decide pé yes, ibi tí wọ́n máa lọ nìyẹn.
Ok, daddy, ẹ jẹ́ ká kúrò ní orí ìtàn yẹn, ká wá bọ́ sí ìpè yín gangan.
Ẹ ṣé. 1972 ni mo ti ń gbọ́ ìpè. Ṣùgbọ́n mi ò kọ́ bíbí ara ṣe. Ìgbà tí sọ, mo gbà mí, màá máa wà nínú àlá, màá máa gbóhùn, jáde fún iṣẹ́ mi, jáde fún iṣẹ́ mi. Ìgbà mí máa wà nínú, tí n bá sùn ìgbà mí, màá kàn rí pé mo wà nínú congregation ìjọ ní tí mo bẹ̀rẹ̀ sí ní wàásù níbi tí ọ̀pọ̀ èrò wà tí Ọlọ́run dá yẹn. Ṣá máa ṣe bẹ̀ gbogbo ìyẹn mi ò kọ́ bí ara ṣe. Ìyẹn náà ló gbé mi, lẹ́yìn yẹn mo fi wá lọ sí iṣẹ́ ní reluwé.
Kẹ́ tó lọ ṣiṣẹ́ ní reluwé yẹn, ìpè tí ń jáde.
Ló ti ń jáde ní 1972. So, ìgbà tí ó wá di ọjọ́ kan, mo ṣe débi iṣẹ́ báyìí tí mo gbàdúrà lọ́wọ́. Ìpè kan pé wá lọ fi ìwé sílẹ̀. Ìgbà yẹn gan àwọn rélùwé ò tó wá sanwó dáadáa mọ́. So ìyẹn tó wá discourage mi.
Tó ń dẹ́rù bà mọ́mì tẹ́lẹ̀ nìyẹn.
Èyí ó discourage pé kí ni máa
Ẹ gbowó gidi.
Bí mo ṣe gbéwèé lẹ̀ nìyẹn. Ìgbà mo gbéwèé lẹ̀, ọ̀gá tí tó jọ́gá wa, mẹ́bà ni ní Ìjerò, Dékèlè. Ó wá bá mi, ó ní kí ló dé? Mo ní mi ò ṣiṣẹ́ mọ́. Meanwhile, àwọn tí a jọ gbà ńgbà kan náà, èmi wà ní level 2, àwọn tí wà ní level 4. Mo ní mi ò ṣe mọ́. Wá bí ó ní kí ló ṣẹlẹ̀? Mo wá sọ yẹn, mo ní number one, ẹ kàn ń lò mí ni, ẹ ń lo ọpọlọ mi. Ọpọlọ mi, iṣẹ́ tí mo ṣe, ẹ ṣòwò ẹ̀. So, mo lọ. Àwọn ẹgbẹ́ mi tó wà ní level 4, èmi wà ní level 2. Olódà ó ní kí n má worry pé wà á fún mi ní promotion. Mo ní mi ò fẹ́. Mo ti decide mi ò fẹ́ mọ́. Mi ò need promotion yín. Ṣèbí ọdọọdún mo wá ọ̀dọ̀ yín. Ṣùgbọ́n mi sọ fún wọn pé kí wọ́n gbé mi ga o. Ẹ̀tún ìpàdé jẹ́ mọ́ mẹ́bà. Lóhùn kan ìgbà tí nǹkan tó bímọ, tó ṣe ọmọ ló, ọjọ́ 3 mo lò lọ́dọ̀ ẹ̀ tí mo fi bá ṣiṣẹ́. So, mo kúrò ńbẹ̀ nìyẹn. Ìgbà mo tó wá kúrò ńbẹ̀, dípò kí n tó bọ́ ṣiṣẹ́ Olúwa ní 1991, mo tún wá sí Òṣogbo, mo lọ bá wọn ṣiṣẹ́ kan bẹ́ẹ̀. Bóyá ṣáà ń lọ bẹ́ẹ̀, mo tó bọ́ sí ìgbà kan mo lọ sí Ògìyó tí mo lọ ṣiṣẹ́ pẹ̀lú wọn náà, àjọ máa lọ. Ìgbà tó, torí àwọn tẹ̀ ń lọ ata ní Mile 12 ńgbà yẹn. Tó bá ti lọ ata tán lálẹ́, àwọn máa lọ sí Ògìjò. Wàhálà ẹ̀ pọ̀. So, nínú ẹ̀ ni mo tó wá, ọ̀rẹ́ mi tí mo pè ní Afọlábí. Mo wá pe ìjọ́ kan, mo ní báyìí, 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 báyìí. Ó ní òṣèbó sọ pé kí n jáde. Pé àìjáde mi, òun náà ni ó jẹ́ kí n máa rí àwọn nǹkan tí mo rí. Meanwhile, Amúsàn tá a pè ní Àgbọ̀yè, ìyẹn kú níjẹta. So, àjọ máa ń gbàdúrà ní challenge ni. Òun náà dẹ̀ jẹ́ ohun èlò, àjọ máa ń lo ẹ̀bùn ohun èlò ńbẹ̀. So, ìyẹn dẹ̀ ti lọ, ó lọ sí school, seminary. Èmi ò tí ì jáde. So, a ṣáà ń gbà bẹ́ẹ̀. Òun náà bá mi pé ọ̀rẹ́, máa bọ̀, má jẹ́ kẹ́rù ó bà mí. Ìbá wà ńbẹ̀, kíní kan gbà wo. So, ibẹ̀ mo ti wá decide pé okay, màá join ministry nígbà yẹn. That was 1992. Màá pẹ́ bóun mo ṣe fẹ́ ṣe, níbo ni mo máa, níbo ni kí n gbà? Ó ní kí n jẹ́ ká gbàdúrà ṣe, èmi pẹ̀lú ẹ̀. So, àwa ń gbàdúrà, ibi tá a ti gbàdúrà, wá ní kí n wá darí mi lọ sí pé kí n lọ bá bàbá Ṣápò. Níbẹ̀ ni ìrìn àjò mi ti lè yá. So, gbogbo ìdíjọ́ kẹta, mo gba ọ̀dọ̀ bàbá Ṣápò lọ. Mo dé, mo kí wọn. So, èmi tí wá ṣe pé tí mo ti wá kúrò lébùté Mẹ́ta, èmi mo ti kójú tó kúrò lára mi. So, wọ́n á interview mi. Ó níbo ni mo fẹ́ iṣẹ́ Olúwa níbẹ̀ ni. Ó níbo lo ti wà láti ìjọ yìí. Ó ní ṣé mo ṣẹ̀ṣẹ̀ gba ìpè ni àbí mo ti gba ìpè tipẹ́, àbí mo ti gba ìpè tipẹ́? Mi ò dáhùn. Ó ní tó bá ṣe pé ó ti jáde ni, ọ̀nà á ti jìn. Torí mo jẹ́ ohun èlò lébùté Mẹ́ta. Mo jẹ́ ohun èlò lébùté Mẹ́ta. So, ṣáà dákẹ́. Ṣáà dákẹ́, kò burú. Ó ní ṣé mi, á béèrè question kan lọ́wọ́ mi pé iṣẹ́ wo ni mò ń ṣe lébùté Mẹ́ta nígbà tí mo wà ńbẹ̀? Mo dáhùn. Wá dáhùn ní ṣe bí ìwọ ló ń kọ́ ọ lórin. Ṣe bí ìwọ ló ń kọ́ àwọn ẹgbẹ́ obìnrin lórin.
Nígbà yẹn ní section yẹn nígbà yẹn, gbogbo convention tó máa ṣe, ẹgbẹ́ ọkùnrin, ẹgbẹ́ ajẹ́rìí, ẹgbẹ́ obìnrin, èmi ni mo kọ́ lórí lébi tó mẹ́ta o. Òun tí màmá wọn bá jọmọ gan fi mú mi mọ́ra nìyẹn. So àbọ̀ ọkọ ló kọ́ lórí oníbẹ̀ ni sà. Ìbí wọn ni wọ́n recommend fún ẹgbẹ́ akọrin fún orin ìgbè nígbà tó ní káwọn ọ̀dọ́ má kọrin mọ́. Tó recommend mi tó ṣe òun tó fọwọ́ sí pé kí n jẹ́ kí n máa kọrin yẹn. Àwọn dẹ̀ rí pé mo ṣe dáadáa ní àwọn òṣèlú kan bọ́lẹ̀. Bá dọ̀bálẹ̀ mọ́ bàbá, ẹ bá bínú. Owó mi tuntun ló dá, ó ní kò burú. Ó ní kí n lọ bá bàbá Ọ̀nàbànjọ. Kí n sọ pé báyìí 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 bí ìrìnàjò ṣe wà. Ó ní kí n sọ fún pé mo ti dé ọ̀dọ̀ òun. Ó ní kò burú. So mo ṣe kó òun níwájú ẹ̀. Ó wá fún mi níjọ́ kan, ó ní kí n tó padà wá. Ó ní kí n padà wá. Kí n tó dé Èbúté Mẹ́ta, bàbá ti fóònù bàbá Ọ̀nàbànjọ, ó ti connect. Ìgbà tí bàbá mo dọ́dọ̀ bàbá, bàbá kí mi. Ní àwọn ó ṣe mi lọ́dà. Ẹ̀dẹ̀ mọ̀rọ̀ bàbá Ọ̀nàbànjọ, ọ̀rọ̀ tó wọ́n ń yá. Ó ní kí n jókòó. Mo jókòó, mo wò. So ọjọ́ tí bàbá tó ní kí n wá yẹn, ọjọ́ yẹn pé. So ọjọ́ yẹn mo ti dọ́dọ̀ wọn. Bàbá ní pé ẹni tó bá kọ́kọ́ dé, òun ló máa dá lóhùn. So ó máa ń kì í ṣe ojúṣàájú èèyàn. Èmi ti dé, èmi mo kọ́kọ́ dọ̀dọ̀ wọn. Tí mo rí mọ̀mọ́, mọ̀mọ́ ní kí n jókòó. So ìgbà tí mo jókòó, ó pẹ́ dẹ̀ bàbá Ògúnyẹmí dé late. Ìgbà wo ti dàpọ̀ sógbà yìí. Wọ́n á ní kí mo jókòó, àwọn náà jókòó. Ìgbà tó tàsìkò tí bàbá máa jáde sọ́fíìsì, bàbá Ògúnyẹmí wọlé. Bàbá Ògúnyẹmí ní, meanwhile bàbá, màmá ti sọ pé mo ti wà ní orí ìjókòó. Bàbá béèrè pé ṣé o ò gbẹ́yàn lórí ìjókòó ni? Àwọn olóhùn bá ẹnìkan bẹ́ẹ̀, ẹnìkan bẹ́ẹ̀ kì í ṣe èèyàn ni. Ṣé kì í ṣe èèyàn? Lọ́ra padà. Sọ fún wọn pé kó wọlé. So bàbá bá jáde wá ní kí n wọlé. So bàbá gbàdúrà fún mi. Wọ́n ní mo ti dọ̀nà bá jọ mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ló dáa. Ó ní kó tó padà lọ. Tó bá ti gbàdúrà fún mi bá kí n tó padà lọ. Ó tó ti pé bàbá Ọ̀nàbànjọ pé gbogbo tó bá yẹ láti fún mi láti ṣe. Kò ṣe, kò ní, ó ní kò, mi ní ìdí interview mọ́, ó ti interview mi. So àjọ́dọ̀ bàbá. Bàbá bá gbé fọ́ọ̀mù jáde, ó ní kí n gbà, kí n fill ẹ̀. So mo wá wá bírò mi tẹ̀ mú bírò dání. So ó wá ní kí n wá, ó ní ṣé mi ní bírò mo ní bẹ́ẹ̀ ni, ó ní kí n mú wá. Bàbá fáyẹ̀ ló wá fill fọ́ọ̀mù yẹn, bàbá Ọ̀nàbànjọ. Mo béèrè àwọn question, mo ṣe dá wọn lóhùn, ó sì ń kọ́lẹ̀. Ìgbà tó parí ẹ̀ tán, ó ṣáà ẹ̀, ó ní kí n máa lọ, kí n wá pàdé àwọn níjọ́ Wednesday, níjọ́ ní Ọlọ́run dá. So mo ṣe dé Ọlọ́run dá nìyẹn. Mo jókòó títí títí. Wọn ò pè mí wọlé, wọ́n tó jáde. Ìgbà tó jáde mo lọ wá bàbá, bàbá ní, "Àá, àwọn tí ẹ ti gbàgbé. Kìnìkan kìnìkan." Wọ́n ní kí n tó padà lọ. Mile 12 mo ti wá sí Èbúté Mẹ́ta yọ. So mo wá tó padà lọ. So ìgbà tó wá di, mo wá rí bàbá ní Èbúté Mẹ́ta. Bàbá yá sápò, mo kí i. Ó ní ṣé ó ti mú mi wọlé? Ó ń béèrè lọ́wọ́ bàbá. Bàbá ní rárá, òun ní mo ṣẹ̀ fill fọ́ọ̀mù. Láti yọ ẹ, wọ́n á dojú kọ bàbá ń bá wí. Òun ní kó mú èèyàn lọ sí, kó allocate ibi tó máa ti ṣiṣẹ́ fún. Wọ́n ló dáa. Ó ní kí bàbá ní wá rí o. Ó ní kí n máa lọ, kí n wá rí òun lọ́jọ́ kejì. Tó bá lọ rí bàbá ọjọ́ kejì, bàbá ní yes. Márọ̀kọ́ ni máa lọ. Òun kí n máa lọ sí Márọ̀kọ́. Ibẹ̀ ni mo ti máa bẹ̀rẹ̀ iṣẹ́. Lọ́dọ̀ bàbá Òtúnúmèrúkẹ. Òtúnúmèrúkẹ. Lọ́dọ̀ ẹ̀ máa ti bá ṣiṣẹ́ tó lọ́wọ́ lọ. Torí Òtúnúmèrúkẹ.
Òtúnúmèrúkẹ, bàbá yẹn ọmọ Delta ni wọ́n.
Ọmọ Delta ni. Ọmọ
Apostle nígbà yẹn.
Ìlú àwọn bàbá Ṣápò gan ni. So wọ́n á ní kí n lọ bá wọn, Apostle wọn ní mẹ́fì. Torí wọ́n ti wọ Márọ̀kọ́. So àjà náà ti wá ṣèṣì ńgbà náà wá kó lọ. Bí pé Márọ̀kọ́, wàhálà tán nígbà yẹn. But bàbá Ọ̀nàbànjọ ló ṣe pé Márọ̀kọ́ ò ní parun. Òun ló ń rí pé gbogbo tó bá máa ná òun wá ná. Òun ló jẹ́ kí Márọ̀kọ́ dúró. So mo ṣe wọlé sí, mo ṣe dọmọ àjà nìyẹn.
So daddy, ìgbà tẹ́ tí wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, mo fẹ́ ká wo àwọn ìpèníjà tẹ́ ẹ ní lẹ́nu iṣẹ́ ìránṣẹ́.
Ìpèníjà pọ̀ díẹ̀. Number one, nígbà tí mo wà ní àjà yẹn.
Sọ́run ò rọrùn, ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé. Ìrìn àjò sọ́run ò jìn o, bàbá mi máa má jẹ́ kú sọ́nà o bí àjọ.